Wọ́n ti sin àgékù ara Hafsat Lawal tí afurasí Abdulrahman gé wẹ́lẹ́wẹ́lẹ́ ní ìlú Ìlọrin. Bí ìgbẹ́jọ́ ikú ọ̀dọ́bìnrin Hafsat Yétúndé Lawal tí àwọn afurasí kan ṣekú pa ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ti ń lọ lọ́wọ́, àwọn ẹbí ọmọdébìnrin náà ti sin èyí tó kù nínú ẹ̀yà ara rẹ̀ tí wọ́n rí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, afurasí Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì, Ahmed Abdulwasiu, Suleiman Muhyiddin, Jamiu Uthman àti Abdulrahman Jamiu, ni wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀sùn pé wọ́n ṣekú pa Hafsat lóṣù kínní ọdún yìí tí wọ́n sì kún wẹ́lẹ́wẹ́lẹ́. Nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n sin òkú olóògbé náà ní ìtẹ́ òkú àwọn Mùsùlùmí tó wà ní agbègbè Sango ní ìlú Ìlọrin. Lásìkò tó ń ṣe àdúrà níbi ètò ìsìnkú, Alfa Mujitaba ní ikú lópin ìrìn àjò ẹ̀dá láyé. Ó rọ àwọn ọ̀dọ́ láti yàgò fún ìwà ọ̀daràn kí wọ́n sì tún yàgò fún ọrọ̀ òjijì tí wọ́n ń wá káàkiri. Bàbá ọmọ náà, Ọ̀gbẹ́ni Lawal Adéfálù, sọ pé wọ́n fi ikú ọmọ òun dá òun lóró. Ó wáá ké sí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ náà lọ́wọ́ láti jẹ́ kí ìgbẹ́jọ́ òun yá ní kíákíá. Bákan náà ni Ọ̀gbẹ́ni Lawal tún pè fún ìdájọ́ òdodo lórí ikú ọmọ rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. People for Northern Nigeria.